Adúpẹ́ fún Olúwa, ọba tó dá gbogbo àgbá ńlá ayé, ọba tí tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, tí ó tún máa bẹ ńgbà tí bẹbẹ ò bá sí mọ́. Ohun tí a fi bára wa sọ̀rọ̀ lénìí, òun náà ni gbólóhùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí àwọn tí wọ́n jẹ́ olùmọ̀ ẹ̀sìn tí wọ́n sọ fún wa yí pé gbogbo ẹni tí ó bá ní nǹkan ṣe, ìpele márùn-ún tí ó tẹ̀lé tí ó fi rí ohun tí ó fẹ́ ṣe ṣe, òun náà ni ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó bá wa sọ ń bí. Ànábì wípé al-mu'minuna al-qawiyyun khayrun wa ahabbu ila Allah minal mu'minina ad-da'if wa fi kullin khayr. Ànábì wípé sallallahu alayhi wa sallam, ó ní mùsùlùmí tí ó ní agbára, tí ó ní ìkápá lórí nǹkan kan, ó jẹ́ ẹni tí Ọlọ́run ọba tí ó yọ́nú sí, tí ó fẹ́ràn sí, tí ó fẹ́ràn ju mùsùlùmí tó jẹ́ pé kò ní ìkápá lórí nǹkan tá à ń sọ yẹn. Àmọ́ ó ní wa fi kullin khair, ó ní àmọ́ dáadáa ń bẹ látara àwọn méjèèjì. Kí ni dáadáa tí ń bẹ? Òun náà ni wípé tí lágbájá bá mọ ohun báyìí ṣe, tàmẹ̀dù mọ̀ ọ́ ṣe, tàmẹ̀dù náà mọ ohun báyìí ṣe tí lágbájá ò mọ̀ ọ́ ṣe. Òun ní ń jẹ́ pé látara àwọn méjèèjì dáadáa ń bẹ ní ibẹ̀. Mùsùlùmí tó ní owó lọ́wọ́, tí ó rí owó náà ní ọ̀nà halali, Ànábì wípé eléyìí ó jẹ́ ẹni tí Ọlọ́run ọba tí ó fẹ́ràn ju ẹni tó jẹ́ pé kò ní owó lọ́wọ́ lọ. Àmọ́ èyí tí ò ní owó lọ́wọ́, Ọlọ́run ọba fún òun náà ní tó jẹ́ pé èyí tí ó ní owó lọ́wọ́ ò ní. Ànábì ní pé Ọlọ́run ọba ìyẹn náà tún súnmọ́ Ọlọ́run ọba látara ibẹ̀ yẹn ju ìkejì tí ò ní ohun tí àkọ́kọ́ tí ó ní lọ. Ìdí ni tí Ànábì fi sọ wípé látara méjèèjì o, a rí dáadáa. Ìyẹn ní ìpele àkọ́kọ́. Kí ni tí a wá ń sọ náà? Ó lè ní í ṣe pẹ̀lú ìhìn ayé, ó lè ní í ṣe pẹ̀lú àlè ákhírọ̀. Ó ṣáà ti jẹ́ ohun tá à ń ṣe, kì í ṣe ohun tọ́lọ́run ọba tí ó bínú sí. Ó ṣáà ti jẹ́ ohun tó jẹ́ pé Ọlọ́run ọba ó yọ́nú sí. Òun ni mùsùlùmí tí máa gbààwẹ̀ lóòrèkóòrè, Ọlọ́run bá sọ wípé òun yọ́nú sí eléyìí. Ànábì ní pé Ọlọ́run bá yọ́nú sí eléyìí ju mùsùlùmí tí ì gbààwẹ̀ lọ. Àmọ́ èyí tí ì gbààwẹ̀, ó lè jẹ́ pé òun náwó sí ojúnà Ọlọ́run ọba ju èyí tí ń gbààwẹ̀ lọ. Ọlọ́run ọba ó yọ́nú sí òun náà ju èyí tí kì í náwó sí ojúnà Ọlọ́run ọba. Ìtumọ̀ wípé mùsùlùmí tó ní ìkápá, Ọlọ́run ọba ó yọ́nú sí. Òun náà ni Ọlọ́run fi wá kọ́ wa wípé ká máa sọ wípé Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Pé ìwọ Ọlọ́run ọba o, fún wa nínú dáadáa ilé ayé ń bí, kó tún fún wa ní dáadáa tí àlùkìyámọ̀, kó wá ṣọ́ wa níbi iná ìwọ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ó fẹ́ kí a ní gbogbo ohun tí ń jẹ́ dáadáa níhìn ayé àti ní àlẹ́ àkhírọ̀. Ìpele ẹlẹ́ẹ̀kejì nínú gbólóhùn yìí, òun náà ni ihris ala ma yanfa'uka. Ìtumọ̀ eléyìí, òun náà ni pé gbogbo ohun tí ó bá ṣe mùsùlùmí láǹfààní, mùsùlùmí ó tètè sapá láti jẹ́ kí nǹkan náà kí ó bọ́ sí ọ̀dọ̀ òun. Gbogbo ohun tí bá ń jẹ́ ohun tí ń ṣe ni láǹfààní, mùsùlùmí ó tara ṣàṣà, mùsùlùmí ó sapá pé eléyìí sẹ́ tí ó ṣe mí láǹfààní, jẹ́ kí ó bọ́ sí ọ̀dọ̀ mi. And Ọlọ́run ọba fúnra rẹ̀ ó sọ fún wa nínú ìwé ẹ̀ nínú Suratul Qasas, ó ní wabtaghi fima ataka Allahu daral akhirah. Ó ní gbogbo ohun tá a bá fún yín, ẹ lò ó láti fi ra ààyè ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Wala tansa nasibaka mina dunya. Bẹ́ẹ̀ ṣe ń ra ààyè ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹ má gbàgbé ìpín yín nínú ohun tó ń jẹ́ ilé ayé ń bì. Eléyìí ní ń jẹ́ ihris ala ma yanfa'uka. Ẹ tara ṣàṣà kí ẹ try, kí ẹ gbìyànjú láti ní gbogbo ohun tí máa ń ṣe èèyàn láǹfààní. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni wasta'in billah. Gbogbo ohun tí ó bá wá wùn tí ẹ wá ń lé, ó ní ẹ wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ẹ wá ìrànlọ́wọ́ látara wípé ẹ ti ẹ fẹ́ make decision, ṣé léyìí ni kí n lé ni àbẹ́lẹ́yìí ni kí n lé? Ó ní ẹ wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Òun náà ni tí a máa ń sọ wípé iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ Ọlọ́run ọba, ìwọ là ń sìn, ìwọ náà là ń tọrọ, àtọ̀dọ̀ rẹ la ti ń wá ìrànwọ́ lórí gbogbo ohun tí a bá fẹ́ ṣe. Ànábì rán wa létí pé àdúà òun náà ní ìdá mùsùlùmí. Gbogbo ohun tí mùsùlùmí bá fẹ́ ṣe pátápátá, gbogbo ẹ̀ ni ó ṣàdúrà lé lórí. Ó fẹ́ fi iṣẹ́ kan lẹ̀ sí míì, mùsùlùmí ó ṣàdúrà lé lórí.
Ó fẹ́ fẹ́yàwó kejì kẹta, mùsùlùmí ó ṣàdúrà lé lórí. Ó fẹ́ fi ìlú kan lẹ̀ lọ sílùú ibòmíì, mùsùlùmí ó ṣàdúrà lé lórí. Mélòó mélòó ẹni tó ti ṣe jápá, tó jẹ́ pé àsìkò tó máa ṣe jápá, inú ẹ̀ ń dùn pé mo ń lọ ìlú òyìnbó. Ìlú òyìnbó tó dé, ọdún kan, ọdún kejì, ọdún kẹta, ó hàn sí wípé position tí ń wà ní Nàìjíríà ó sàn ṣe position tí mo wà ń bì, látara wípé kò fi síwájú Ọlọ́run ọba. Òun ni gbogbo ohun tó bá jẹ́ ìgbésẹ̀ ní mùsùlùmí fẹ́ gbé, mùsùlùmí yóò fi sí iwájú Ọlọ́run ọba yẹn. Ọlọ́run bá ní pé wasta'inu bis-sabri was-salah, ẹ wá ìrànwọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú sùúrù àti sọ̀láàt. Eléyìí wá ń jẹ́ aránra wa létí sọ̀láàtù lè istikhara, al istikhara, àdúrà tá a máa ń ṣe wípé kí Ọlọ́run ọba kí ó darí wa sí tí ó dáa jù látara ohun tí a fẹ́ ṣe yìí. Ẹni fẹ́ fi ṣẹlẹ̀ yóò ṣe istikhara, ẹni fẹ́ fèkólẹ̀ máa lọ gbé Ìbàdàn yóò ṣe istikhara látara ẹ̀, ẹni fẹ́ fẹ́yàwó kejì kẹta yóò ṣe istikhara látara ẹ̀, ẹni wọ́n fún iṣẹ́ méjì ṣe ń gbé eléyìí ni àbí ń ṣe gbé eléyìí yóò ṣe istikhara látara ẹ̀. Èyí tó jẹ́ ìpele kẹrin òun náà ní pé wala ta'jaz, ó ní wípé ẹ̀yin mùsùlùmí o, do not give up, ẹ má juwọ́ lẹ̀ wípé ó ti tán, kò sí ohun tí mo fẹ́ ṣe, wípé ó ti tán. Rárá o, Ànábì ní tí ẹ bá ṣe èyí tí ń jẹ́ àkọ́kọ́ tí ò bọ́ sí, ẹ bọ́ sórí ẹlẹ́ẹ̀kejì, tí ẹ náà ò bá tún bọ́ sí, ẹ bọ́ sórí ẹlẹ́ẹ̀kẹta, tí ẹlẹ́ẹ̀kẹta ò bá bọ́ sí, ẹ padà lọ sí ohun tí olóyìnbó ń pè ní drawing board, ẹ lọ re-strategize, kẹ́ tún padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba pé mo ti gbìyànjú kò bọ́ sí. Ó ṣeé ṣe ó jẹ́ pé èyí tí ó bọ́ sí ó dáa jù kínní tí ò bọ́ sí lọ, ó dáa jù kejì tí ò bọ́ sí lọ, ó dáa jù kẹta tí ò bọ́ sí lọ. Àmọ́ tí èkíní bá bọ́ sí, ìyẹn ò ní bọ́ sí. Ọlọ́run sì mọ̀ pé ìyẹn òun náà ni tí ó dáa fún mùsùlùmí jù, òun náà ni. So ìpele kẹrin òun náà ni pé a gbọ́dọ̀ juwọ́lẹ̀. Even àwọn tí ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, tí Ọlọ́run ọba tí ó fún ní mírèkù, Ọlọ́run ọba ó mú wọn ṣe iṣẹ́ díẹ̀ kó tó fún wọn mírèkù yẹn. Wọn kàn ní jókòó tẹ́tẹ́rẹ́ pé mírèkù ó wàá bá wọn. A sọ fún wa pé ànábì wa Musa alayhi salatu wa salam, ìgbà tí ó fi bọ́ àtòun àtàwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n gbà fún lọ́wọ́ Fìrìhàn, Ọlọ́run ọba sọ fún un, ó lọ láti bíi sí bíi, tó bá wá dé tí omi ọ̀pá ọwọ́ rẹ ó lọ́ mọ́ orí omi báyìí. Ó ṣe bọ́lọ́run bá ṣe rí ṣe wí, omi sì sín sí méjì. Òun náà gbìyànjú díẹ̀. Ìyá tó bí ànábì wa Ìsá alayhi salatu wassalam, àsìkò tí ó bí ọmọ náà, àsìkò ẹ̀rùn ni, kò sí oúnjẹ, kò sí omi, ó sì dá wà níbẹ̀ ni, kò sí agbára mọ́. Kódà níbi tí ìnira náà pọ̀ dé, àyá Al-Qur'ani lélẹ́yìí, ó ń sọ wípé kí ikú kú wá pa mí ní àsìkò yìí ó sàn ṣe ààyè tí mo wà yìí ní ààyè yìí ní ìsìn. Àmọ́ Ọlọ́run bá sọ fún yín pé igi tó wà níwájú ẹ, wàá mi igi náà, tó bá mi igi náà, oúnjẹ ó bọ́lẹ̀ fún ẹ láti bẹ. Pẹ̀lú pé kò sí agbára, ó gbìyànjú, Ọlọ́run sì jẹ́ kí oúnjẹ kí ó dé iwájú ẹ̀. Ọlọ́run ọba ó jẹ́ kí omi kí ó dé iwájú ẹ̀. Èyí tí ó parí hadith náà, òun náà ní pé pẹ̀lú gbogbo ìgbìyànjú tí a wá ṣe yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tá ń lé náà kò bọ́ sí i. Ànábì ní ẹ má ní ohun tí olóyìnbó ń pè ní regret, wípé bóyá tó bá jẹ́ mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, ó ti ṣe báyìí, ó ti ṣe báyìí, ó ti ṣe báyìí. Ọlọ́run ọba mọ̀ wípé ohun tó ń lé yẹn kì í ṣe ohun tí ó dáa fún ẹ ní ìhìn ayé àti àlẹ́ àkhírọ̀ ni. Ó wàá bẹ́ẹ̀ ni pé kó fi ohun tí ó dáa jù yẹn lọ kí ó fi rọ́pò. Mélòó mélòó èèyàn ló sá eré wípé wọ́n fẹ́ di gómìnà tó jẹ́ pé inú ẹ̀wọ̀n òun náà padà sí. Mélòó mélòó ló sáré pé ó fẹ́ di director tó jẹ́ inú ẹ̀wọ̀n òun náà ni wọ́n padà gbẹ̀yìn ẹ̀ sí. So mùsùlùmí á mọ̀ yìí pé tí n bá ti gbìyànjú tí n fẹ́ ṣe tí ò bọ́ sí, Ọlọ́run bá mọ̀ wípé èyí tí ó dáa fún mi jù òun náà ni, kì í ṣe èyí tèmi ń béèrè yẹn. Á wàá bẹ Ọlọ́run ọba kí ó fi èyí tí ó dáa jù yẹn lọ, kí Ọlọ́run ọba kí ó fi rọ́pò.